Kó ara ń jọpọ̀ yín tẹ́ ẹ ti ọ̀nà tó jìnnà wá. Akọ́pẹ́ ọ̀fọ̀ yín tuntun. Ẹ di ara yín ní àmùrè. Àwọn ọ̀rọ̀ náà sọ pé ọ̀fọ̀ yín tuntun. Ẹ gbá ìmọ̀pọ̀ ìmọ̀ yín á da fún. Ẹ sọ̀rọ̀ náà kò ní lè dúró. Torí pé Ọlọ́run ń bẹ bí lọ́wọ́lọ́wọ́. Bíbélì mi wí pé ẹnikẹ́ni tó bá wa ihò, ó ní bọ́ sínú ihò. Ẹ tó yí òkúta á ti pàṣẹ rẹ̀ ní ìpalára. Ẹnikẹ́ni tó bá jẹ́ ọgbà tútù, ejò wà láti bù jẹ. Mo rán ọ̀rọ̀ jáde. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, tí ẹnìkan tó ń gbénú yín tó yàtọ̀ sí bàbá wọn àti ẹ̀mí mímọ́. Orúkọ Jésù, ó yá, ẹ gbàlejò yín náà. Gbogbo àlejò tó ń bẹ lára rẹ̀, àlejò tó ń bẹ lára rẹ̀, a ti kọ̀wé rẹ̀ pé bí ẹ ti ń gbọ́ mi, ó gbà mí gbọ́. Ẹ̀yin ọmọ àjèjì, ó fi ẹ̀tàn tí ó yára ẹ máa fún mi. Àyà yóò kọ́ ẹ̀yin àlejò, ó fi bẹ̀rù jáde níbi kọ́lọ́fín tẹ́ wà. Gbogbo àlejò pẹ̀lú ìfàmìlóyìn bàbá yìí tó ń bẹ ní ẹ̀jẹ̀ tó lára ẹnì kọ̀ọ̀kan láti orí dé àtẹlẹsẹ̀, tó sọ ẹ́ ní gbèsè, tó ń kó oru ẹrù àdàbí, kò jẹ́ kó oru ẹrù ògo ní orúkọ Jésù, ó yá, iná kó kọjá nú àgọ́. Hey, yes, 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 yes. Bíbélì wí pé ní ọjọ́ tí àwọn Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, tí ará ilé Jákọ́bù jáde kúrò láàrin àjòjì ènìyàn, Júdà dìbò Ísírẹ́lì ti jọba, òkú rí òkun sá, Jọ́dánì padà sẹ́yìn, òkè ńlá fò bí àgbò, òkè kéékèèké fò bí ọ̀dọ́ àgùntàn, àpèrè lọ́wọ́ òkun, òkun kí ló mú yín sá? Èyí Jọ́dánì, kí ló mú yín padà sẹ́yìn? Ẹ̀yin òkè ńlá tẹ́ fi ń fò bí àgbò, ẹ̀yin òkè kéékèèké tẹ́ fi ń fò bí ọ̀dọ́ àgùntàn, akọ pé wárìrì ìwẹlẹ̀ níwájú Ọlọ́run Jákọ́bù, ọba tó sọ adágún omi di òkúta ìparun. Mo rán ọ̀rọ̀ jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé àmì àgbà wọ bí lóru yìí, àmì àdàbí, ègún àti èpè tó ń kàn yín mọ́lẹ̀ bí àbá, orúkọ Jésù, ó yá, ẹ bá mi rà. Bá a ṣe ń lọlé, gbogbo ọ̀nà tá a fẹ́ rìn, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn bẹ́ẹ̀. Ilé tá a fẹ́ padà sí, ẹ̀yin lẹ kọ́lé ní tàbí ẹ̀yálégbé, gbogbo ibi ìkọ̀kọ̀ òkùnkùn tó yí lè yẹn ká kẹ́ ẹ tó wọlé, orúkọ Jésù kó ti gbiná. Mo ní gbogbo ibi ìkọ̀kọ̀ òkùnkùn tó ń bẹ láyìíká àti àyídà yìí, láti ìṣẹ́jú iná, gbogbo ojúbọ yìí tá a mọ̀, yìí tá a mọ̀, yìí tá a rí, yìí tá a ò rí, mo dúró lórí àpáta ayérayé, Ọlọ́run májẹ̀mú, mo rán ọ̀rọ̀ jáde. Gbogbo ìpìlẹ̀ tí wọ́n Ọlọ́run ò gbé lélẹ̀, tẹ́nìyàn kan fi lélẹ̀, gbogbo ìkòdì tí ò ṣe wọ̀ fún gbogbo èèyàn tẹ́nìkan ń dá wọ̀ tó sì ń ṣiṣẹ́ ìrídà ìdà, orúkọ Jésù, mo ní kí bẹ́ẹ̀ ò gbiná. Bẹ́ẹ̀ ṣe ń lọ, Olúwa kó lọ ṣáájú. Gbogbo ẹ̀yin tí ọwọ́ Ọlọ́run wà lára ẹ̀ lọ́wọ́lọ́wọ́, orúkọ Jésù, àjòjì tó ń bẹ lára yín, ó yá, ó gbiná jáde. Mo fi gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ti ń ṣiṣẹ́ bọ̀ láti jẹta lé Ọlọ́run lọ́wọ́. Gbogbo ojú àjèjì lára yín, agbára tó lè ní tẹ́ ẹ yí ara yín padà sí, tẹ́ ẹ ṣe níwájú àwọn ènìyàn yìí ni ó gbẹ̀yìn ayé yín. Mo dúró lọ́wọ́lọ́wọ́, mo rán ọ̀rọ̀ jáde. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú iṣẹ́ ìránṣẹ́ eré orí ìtàgé yìí, mo rán ẹ̀jẹ̀ Jésù sí orísun ẹnì kọ̀ọ̀kan yín, tọmọtọmọ tẹ́ bí tilétilé tó gbogbo tẹ́ ní, orúkọ Jésù, ẹ̀jẹ̀ Kristi kó máa ṣàn lórí yín. Tó lè mú ká ẹ ṣe irú eléyìí tán kẹ́ ẹ wá padà dìdàkudà, orúkọ Jésù, má jẹ́ kó yẹ kó pa á. Ìpàdé yìí ń tẹ̀síwájú, Olúwa máa jọba lọ. Lọ́la wá ṣe bẹ̀bẹ̀. Lọ́la wá ṣe bẹ̀bẹ̀. Lọ́la wá ṣe bẹ̀bẹ̀. Lẹ́yìn tá a bá fi pápá yìí sílẹ̀, tá a bá rẹ́sẹ̀ kan tó rìn bí tí kì í ṣe fún rere, orúkọ Jésù, ẹ yà láàárọ̀. Tá a bá rọ́wọ́ àjèjì kan tó nà síbí lẹ́yìn tá a bá fi bílẹ̀, orúkọ Jésù, ọwọ́ yẹ kó yà rọ̀. Tá a bá rẹ́nu tó jẹ wúyẹ́wúyẹ́ síbí nítorí pé àwa ń bí fún Kristi Jésù láti kéde agbára tiwa láàyè rẹ̀, gbogbo ẹnu kẹ́nu bẹ́ẹ̀, orúkọ Jésù, Olúwa ẹ gbà. Ẹ̀rù Olódùmarè kó sọ̀kalẹ̀ sí. Jìnnìjìnnì Olódùmarè kó bobi. Ìwárìrì Olódùmarè kó bobi. Bí gbogbo àwọn bàbá bàbá wọ̀nyí lé yín lọ́wọ́, orísun tí ẹnì kọ̀ọ̀kan ti jáde wá sínú pápá ìsọjí yìí, orúkọ Jésù, ó yá, ẹ bomi níbẹ̀. Ẹ̀yin bàbá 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 bàbá, mo fi ń lé bàbá ọmọ àtẹ̀mọ́ lọ́wọ́, orísun kankan tẹ́ ẹ ti jáde wá wọnú ìsọjí yìí láti ṣàtìlẹ́yìn, orúkọ Jésù, ibẹ̀ ò ní gbẹ. Òróró ìdánimọ̀ orí àwa wọ̀nyí níwájú àwọn ènìyàn títí a ó fi fi dà lélẹ̀, orúkọ Jésù kò ní gbẹ dànù. Bíbélì wí pé ìwo wa la ó gbé sókè bí ìwo àgbáǹréré, òróró tuntun la ó ta sí wa ní orí. Mo bèrè òróró tuntun ní àṣálẹ́ lórí gbogbo ẹ̀yin bàbá bàbá màmá màmá táàjọ rìnrìn àjò, orúkọ Jésù, ó yá, kó máa ṣàn lórí wa. Fún iṣẹ́ ìránṣẹ́ ìgbà ìkẹyìn, mo ní kó máa ṣàn lórí wa.
Bá a ṣe ń lọ, àánú kó máa bá wa lọ. Yìí tá a ṣe, mo wá ń bẹ Ọlọ́run lórí gbogbo ẹnìkọ̀ọ̀kan níbi tẹ́ ẹ fẹ́ lọ fara lélẹ̀ sí, orúkọ Jésù, kẹ́ẹ̀rí Kristi.
Amen.
Ah, ẹni tó yẹ ká bá pàdé, mo ní kẹ́ẹ̀rí Kristi.
Amen.
Tí ó tọ̀ yín wá láti fi ibi tẹ́ ẹ kù sí hàn, orúkọ Jésù, mo ní kẹ́ẹ̀rí Kristi.
Amen.
Lọ́la, àwọn òròyìn agbára Ọlọ́run, ògo ńlá ní forúkọ rẹ̀. Ẹ̀jẹ̀ Kristi kò ṣèdìdó. Jésù Kristi Olúwa wa.